Ètò ìgbéyàwó láyé, ọba Olúwa ló ń fi lélẹ̀ pẹ̀lú àṣẹ ni. Ẹ̀hẹ́n, Ayọ̀mídé ti dìyàwó ọ̀sìngín. Níbí báyìí wọ́n ti fẹ́ fi òrùka sí lọ́wọ́. Ó ti gbòrùka o. She was very very happy. Inú ẹ̀ dùn gan-an ni. Mo wá ní kó dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀. Ó dúpẹ́. Ẹ wo bó ṣe dúpẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ ṣá. Nínú ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ báyìí ló máa ṣàmúnú tèmi dùn. Ibẹ̀ nínú tèmi máa ti ń dùn. Ibi tí ìfẹ́ bá ti wà lẹ ti máa rí èmi ń tèmi. Ṣé wá rí, ṣé mọ̀ pé ọmọ tó bá gbọ́ tòbí, tó gbọ́ ti mummy, tó gbọ́ ti daddy, kí ló tún kù, kí ló yẹ kó ṣe? Ọmọ àmúyangàn l'Ayọ̀mídé, ẹ wá rí nǹkan tó ń ṣe. Ó ń ṣakọ, a ní kó ṣakọ sí mummy, kó ṣakọ sí daddy. Ọmọ tó gbọ́ràn, ọmọ tó gbẹ́kọ̀ọ́, ọmọ tí ò ṣe ìyàwó polybag, ọmọ tó wá fẹ́ ní ṣùlọ́kà. Ṣó easy ni? If e easy, you sef do am. Ẹ̀hẹ́n, mo sọ fún, mo ní àwọn ẹbí ọkọ wọn kì í.